Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò. Albarika TV, níbẹ̀ ní gbogbo wá sí wa táà sí àìmọ́ wa.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
يا أئمة ديننا كزان جبا دين فينا أكرم. أحيي جميع الحاضرين بحفلة كذا الحاضرات بالسلام أسلم. سلام خصوصا للذي هو شيخنا يا صالح يا واعظ القوم مكرمي.
Ẹ jẹ́ pé bisimilahi rahman rahim.
بسم
الله الرحمن الرحيم.
Ẹ tún wílẹ̀ kan sí.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
آمين.
Àfa àgbà, bàbá wa lẹ́jẹ́ àgbà wọ́n sí àgbáyé, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ àtúnkù ẹnìkọ̀ọ̀kan wa náà, àtàwọn tí wọ́n ń sin lọ́wọ́ ní tẹ́nísì, àtàwọn tí wọ́n tún wọ̀ bẹ̀ láàárọ̀ la. Bisimilayi kúlọ̀ wọlá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
آمين.
Ọbẹ̀ ìlàtọ̀dọ̀ chairman òjòkó wa, afa wa ń tẹ̀ gbà gbogbo wa yányán, bàbá wa ọ̀rẹ́ mi, bàbá wa bàbá lọrin tí wọ́n ń pè ní bàbá àgbẹ̀tì, chairman community wa ń bẹ ń jòkó lẹ̀, gbogbo wa yányán bẹ́ẹ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ ń kó wa yìí, àtàwọn tí diwọ́ kéde kejì oníjẹ́ ń lè wá lálẹ́ yìí. Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر.
آمين.
Ẹ jẹ́ àṣẹ àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín.
اللهم آمين.
À ń ṣe ọjọ́ bíi Nàìjíríà lé.
الله.
Ọjọ́ bíi tá a gba òmìnira.
إيه الله.
Òmìnira làwọn tó gbà ń jọ́ náà ni wọ́n gbà á. Àwọn ẹni Ọlọ́run ló sì gba òmìnira yìí. Láwàní ni wọ́n fi gbà ń jọ́ náà. Alukur'ani ni wọ́n fi gbà ń jọ́ náà. Àwọn ẹni Ọlọ́run ni wọ́n fi gbà ń jọ́ náà. Àwọn olùbẹ̀rù Ọlọ́run ló gba òmìnira fún Nàìjíríà. Ẹ̀rù ọba wọn, wọ́n rẹ́dí tí ọba ṣẹlẹ̀ sí wọn pé afẹ́ gómìnira kan dájú.
الله.
Àti wá gba òmìnira wọn lónìí tí October wá jẹ́ first, ń wá jẹ́ 61 years, ọdún 61 Nàìjíríà di òmìnira. Tí Nàìjíríà gba òmìnira ń wá jẹ́ ọdún 61.
إيه الله.
Ẹ̀rí nǹkan. Gbogbo àṣẹ òfin dọ́gbadọ́gba tí ò sí lọ́wọ́ àwọn aláṣẹ Nàìjíríà táwọn tó gbà sẹ̀rúlẹ̀ fún pé ẹrù ní Àwa gbà àìṣe dáadáa wọn, àìṣe déédéé wọn àti àìsítọ́sọ́nà Ọlọ́run fún wọn lọ́sọ̀ Nàìjíríà ní bí Nàìjíríà ti dá yìí. Ìjọ tá a ti gba òmìnira, ẹ̀yin jàmá Alájì wa ẹlẹ́gẹ́, ìjọ tá a ti gba òmìnira yìí, Nàìjíríà ó yàtọ̀. Òmìnira téèyàn gbà fún ọdún 61 kò wá sí yàtọ̀. Látọdún 61, ẹ̀yin jàmá, iná ò dúró. Látọdún 61, ẹ̀yin jàmá, ọ̀nà ọ̀dà Nàìjíríà. Látọdún 61, ẹ̀yin jàmá, àwa la ní epo fa ìtún bẹ́ẹ̀ ń bòmí tí wọ́n ti detect ẹ̀ta àti ìfọwọ́kàn, ìyá epo sì ń jẹ wá.
La ilaha illallah.
Ẹ wo etí à ń repo, ẹ wá lọ kọ́ńtì mi, ẹ wo iye wọn repo. Àwa wòlò àwò bọ̀ pé èé ṣe tí Nàìjíríà wá yàtọ̀ látọdún 61 tá a ti gbòmìnira. Àṣé àwọn aláṣẹ Nàìjíríà tí wọ́n ti ń wọ́ àtàwọn tí ń rù lọ́wọ́ báyà àti gbogbo ti state, wọ́n sùn ní ọ̀jẹ̀ wọn ó sùn. Ẹni ọba yìí ti sùn, ó ń tọ̀ wọn ò lè sùn.
يا آمر الناس بالمعروف مجتهدا وإن رأى منكر وإن رأى عاملا بالمنكر انتهرا. يا آمر الناس بالمعروف مجتهدا.
Àwọn aláṣẹ wa ń pàṣẹ fún wa ni o. Níta àbá àjẹtùmọ̀ bí wí nù.
بالمنكر انت فابدأ بنفسك قبل الناس كلهم.
Ẹ wí fún wa pé báyìí ni ká ṣe, bàbá wa wo gbogbo ilé àwọn aláṣẹ àwọn òṣè bẹ́ẹ̀. Ẹ sọ fún wa pé rìn báyìí ni ká rìn, bàbá wa àwọn aláṣẹ wa àwọn òrìn rúrin ni. Ẹ sọ fún wa pé ìwà báyìí ni ká wù, bàbá wa àwọn aláṣẹ Nàìjíríà wọn ò wúwú wa ni. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà, ara ní ọmọ Nàìjíríà, ebi ń pa ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ń sàárẹ̀ ògùn sí lọ́sibítù. Bàbá tó wá lọ́sibítù wà ní wọ́n strike ẹ sì kúnlẹ̀ hẹ́n.
فابدأ بنفسك.
Ṣe Nàìjíríà wá rí, wọn ò rí bẹ̀rẹ̀, wọn ò sì rí túnṣe. Ọwọ́ ajá sí pé bẹ́ẹ̀ bá ti dé bẹ́ẹ̀, owó ilẹ̀ jí kó. Bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀, owó ilẹ̀ ń pín láàrin ara yín. Bẹ́ẹ̀ bá ṣe sínétọ̀ ọdún 4, a sì nílé epo bíi 14 láàrin ìjòkó ẹyọ kan. Ẹwà àwọn sínétọ̀ Nàìjíríà, ẹwà àwọn ọ̀nàrẹ́bù Nàìjíríà. Mo sírò òye tí wọ́n gbà fún ìjọ nínú wáàsí kan yà yìí. Ẹwọ etí sínétọ̀ ẹyọ kan gbà. Àgbẹ̀yà mìíràn nẹ́ẹ̀sì mo pè wọ́n tó ń pa àwọn yẹn láṣẹ pé.
يا آمر الناس.
Ìjọba Nàìjíríà, ẹ sì ń bá wa lérí lọ́rùn pé àfi ká sanwó gbá, àfi ká sanwó àwo, àfi ká sanwó kòkó bàbá àṣàṣù. Ẹ̀yin gan wá ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe fáráàlú. Gbogbo tí bá yé rọrùn ẹ ṣe fọmọ Nàìjíríà.
يا آمر الناس بالمعروف مجتهدا.
Ẹ̀yin náà gbìyànjú ẹ̀ ṣe.
وإن رأى عاملا بالمنكر انتهى.
Bàbá lọ síbítù. Síbi tí wọ́n fi kà fún abẹ́ tó padà wá.
وإن رأى عاملا بالمنكر انتهى. فابدأ بنفسك قبل الناس كلهم فأوصها فأوصها واتل ما في سورة البقرة.
Ọlọ́run o, Nàìjíríà máa dọ̀, Nàìjíríà máa dọ̀ rẹ̀ إيه.
فأوصها واتل ما في سورة البقرة. أتأمرون ببر تاركين له.
Ajẹ́tùmọ̀ bí dákun dúró náà. Bàbá wa ṣe àmọ́ ní ká máa lù ju wákàtí kan lọ. Èmi máa wá aago yìí bẹ́ẹ̀ fẹ́ jọ wọ́n ti wí ni. Ọ̀là bí pé Nàìjíríà ò ti gbádùn rí nígbà táwọn ẹni rere rúlu wa.
Nígbà tẹ́ ń bọ̀ nísìnyí, agolo mílíkì mélòó lẹ fi gbá bọ́ọ̀lù tẹ́ ẹ rí? Gbogbo ẹ̀ làwa sì ti fi gbá rí. Tágolo mílíkì ọ̀lọ́ gbà á tún wá lọ sà wọ́n fáwọn ìyá wa tí wọ́n fẹ́ ṣe mọ́ínmọ́ín alágolo. Ẹ rí nísìnyí, mọ́ínmọ́ín náílọ́ọ̀nù, mọ́ínmọ́ín wà sí báyìí nínú náílọ́ọ̀nù yóò tún wá já sun omi. Èmi ọmọ mọ́ínmọ́ín yóò náílọ́ọ̀nù jẹ̀dì sí nígbà jẹ́ àwọn ìyàwó mi mọ̀, wọ́n ní agolo tèmi, agolo mílíkì wọ́n ní. Èmi ọmọ náílọ́ọ̀nù jẹ o ní agolo àbíléwé tí mo bá láyé.
فإن أمرت ببر
Ẹ pa wá láti ká máa ṣe dáadáa. Gbogbo owó èrí la san tán, gbogbo owó èrí la san tán. Bá a lẹ pépà mọ́lé, ẹ gbowó ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá a kan sábọ̀dù, ẹ gbowó ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló wá dé? Agbádùn ayé àwa sí ayé wa, ẹ̀yin ọmọ ìyá wa, a sì ìlú wọ̀ ni, a sì orílẹ̀-èdè wọ̀, a sì ayé wa. Ayé kan tá a wà ń bẹ̀ yín làwọn Amẹ́ríkà ń gbé. Nígbà mo wà ní Germany, wọ́n fún mi lówó kan, mo ní mo fẹ́ lọ jẹ adìẹ, mo sì fẹ́ jẹ ráìsì. Àfàwàlí ọ̀rẹ́ mi ọlọ́jọ́ da òun náà mo wò mí lórí yọ mo wò mí nísìn lọ́ba gbówó kan lé lọ́wọ́ báyìí, ẹ̀ mọ̀ gbà téèyàn gbé sílẹ̀ kan léyàn lọ́wọ́ sẹ́yìn pé àkọ́kọ́ lọ tèmi ni ìwọ̀n yẹ wò gbà á. Mo dé sálẹ̀ sálẹ̀ gbà mo tẹ lift mo dé sálẹ̀, mo ní mo fẹ́ jẹ adìẹ àti ráìsì, sí kọ́bọ̀ lílé ìsìn àbí kí n máa gbélé lọ́wọ́ yìí. Ó ní bá ti dọ̀hùn kí n nà sí wọn kí n sọ tí ń bàjẹ́. Èmi náà bá déwájú ẹni tí ó ti jẹ nǹkan èbó ni abáni kì í wá ṣe kì í sọ ọmọ Germany, wọ́n wá ṣe business Germany, ó ní restaurant. Bá déwájú ẹ̀ ń sọ èdè tiẹ̀, wọ́n á wò ó ní, "I want to eat rice and chicken." Olówó dà? Bá gbé kẹ́ni ewu bíi kọ́bọ̀ tí yàfa wà ní ìgbélé lọ́wọ́, bá gbélé lọ́wọ́, ó sì gbà, ó sì kọ́wọ́ bọ̀ dúró rẹ̀, ó sì tún owó kan bíi 6, ó tún kólé lọ́wọ́ ní sẹ́yìn. Mo ní à ìwọ náà bá wà lè ta sí ìpè wọn lọ lé mọ́, ìyàwó mi bẹ́lẹ̀, ọmọ bẹ́lẹ̀.
فإن أمرت ببر ثم كنت على خلاف
Gbogbo òfin lẹ́sẹ̀ tán ìjọba Nàìjíríà ń sunkún ẹ̀ wò bá ti wà ní àbára wa pánú lé wa ó sì wá jọra wọn. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, bójú bá rọ̀ àwọn mi ò ní sunú lé. Ìjọba Nàìjíríà ẹ ṣàgbákò wájú Ọlọ́run ìjọ kìyàmà. Ẹ̀yin bẹnu létí adex lẹ fi kan lé, bójú bá ń rọ̀ wàláyà fi tábà jáde níta wọn ní mọ̀ bójú rọ̀ kójú ọ̀rọ̀ yìí náà tábà fi adex kan lé kódà ẹ̀ ní mọ̀ nílé kójú ọ̀rọ̀ ntí gbogbo wọn fi kan lé. Àwa ló pa bó ti bẹ̀rẹ̀ náà láti mọ̀ paparapapapa ó kojú dé.
وإن أمرت ببر ثم قمت على خلاف لم يكن إلا من الفجر.
Ajẹ́tùmọ̀ ẹ̀mí dúró náà níbo Nàìjíríà wà lọ náà. Ẹ dàgbọ́n ìgòbẹ̀ta ìgòbẹ̀ta ariwo rẹ̀ la ń pa láti jọ yìí. Ìgòbẹ̀ta abímọ sínú ẹ̀, ìgòbẹ̀ta ọmọ bímọ, ìgòbẹ̀ta ọmọ ọmọ bímọ, ìgòbẹ̀ta ọmọ ọmọ bímọ, ìgòbẹ̀ta ọmọ ọmọ bímọ, ìpàlẹ̀ keje lérí ìgòbẹ̀ta tálíkì àmọ́ ọlọ́mọ ọba òfin dé ọwọ́ Ọlọ́run ló kù sí kọ́ wá bẹ̀ta.
وإن أمرت ببر ثم كنت على خلاف
Àwọn ìyàwó sì máa bí wa nípa Nàìjíríà dànù. Àwọn ìyàwó sì máa bí wa ṣe é yó ẹnìkan ṣe é yó kí ni ẹ jẹun àtijọ́ rábà náà ẹsẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ ẹ máa lọ lókè.
خلافي لم يكن إلا من الفجر.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
خلافي لم يكن إلا من الفجر.
Yá àmìràn nasi. Àfààní mo pè wọ́n tó ń pa àwọn èèyàn láṣẹ pé báyìí ni ẹ ṣe, ìrìn báyìí ni ẹ rìn, ìwà báyìí ni ẹ hù, ọ̀rọ̀.
Ọ̀rọ̀ báyìí ni ẹ sọ, ìṣesí báyìí ni ẹ ṣe. Òpè wọ́n tó ń pa àwọn èèyàn bẹ́ẹ̀. Ìjọba Nàìjíríà, ẹ̀yin làáfà ń bá wí.
يا آمر الناس بالمعروف مجتهدا.
Wọ́n ní ẹ máa wulẹ̀.
وإن رأى عاملا بالمنكر انتهرا، وإن رأى عاملا بالمنكر انتهرا.
Òun ni tí mo sọ ní Diamond FM lónìí nígbà tí wọ́n ní ṣe wá sí. Ọmọ Nàìjíríà ka ìwé, wọn ò ríṣẹ́, àá sì ń ṣe 61 years anniversary independent. Ntọ́ inú ebi, inú yà, inú dààmú, inú wàhálà, inú fìtínà tọmọ Nàìjíríà kú sí. Tí wọ́n jẹ ni wọ́n wá wá yunifásitì balẹ̀ balẹ̀ tó kó ṣẹ́ẹ̀tì, kí ni wọ́n jẹ lálẹ́ yìí ló fẹ́ sáré gádà yìí. Torí pé wọ́n sì ń sẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sin orílẹ̀-èdè bàbá wọn. Wàláhì làásì pẹ́ńsàn wọn ò ní gbà lórí mo fẹ́ gba 400 times 400 ní àbí kí ni 400, omi fẹ́ gba 3,000 owó pẹ́ńsàn nbẹ̀ náà stroke ti mú báyìí ńlọpa tó tò lórí láyìn. Ẹ̀yin sì wà nulẹ̀, ẹ̀ ṣiṣẹ́ kan, ẹ̀ ṣàbò kan, aláàtì sì ń dún gbọ̀ngàn, ẹ̀ sì ń gba 20 something million, èyí tí ń gba 30 something million. Iṣẹ́ kí lẹ ṣe lówó oṣù? Iṣẹ́ kí lẹ ṣe? Ẹ sì gbàgbé Ọlọ́run. Àfàwọn pé yá àmì ọ̀nà sí.
يا آمر الناس.
Ẹ sì pa wọ́n láti gbogbo àṣẹ lẹ́pa fún wa tán.
بالمعروف مجتهدا.
Kásẹ̀ rere, kásẹ̀ rere, ẹ̀yin gan wá gbìyànjú kẹ́ ẹ tiẹ̀ rọra tíráyẹ̀ wò, kẹ́ ẹ sanwó oṣù kọ́mọ́sàròyé, minimum wage kẹ́ ẹ sẹ́ kọ́mọ́sàròyé. Minimum wage ní gọ́fúnà mi fi campaign. Wọ́n débẹ̀ tán, wọ́n sì wá ya wèrè má wò òṣìṣẹ́ lọ́wọ́.
وإن رأى عاملا بالمنكر انتهرا.
Èéṣe gbogbo agbára lẹ lò, gbogbo òfin lẹ lò, gbogbo àṣẹ lẹ pátá ntí gbogbo tí Nàìjíríà bẹ lọ́wọ́ ẹ̀ nínú ipò tó ṣe kó nípò Nàìjíríà wà bẹ lọ́wọ́ yín, ẹ pín lera yín lọ́wọ́. Ah, ìbẹ̀rù Ọlọ́run ẹ pín pọ̀ mọ́sẹ̀ tẹ́ ẹ gbà, ẹ dájú ọmọ Nàìjíríà ni. Àṣé Nàìjíríà ti gbádùn rí bí mo ti lọ lẹ́ẹ̀kan àti gbádùn. Ọlọ́mọ pé yà ń tiwa àṣà jìyà.
الله.
Òun ni àyà kan, Ọlọ́run jẹ́ ẹrántí àyà náà. Npẹ daraba Allahu masalan. Ẹ lọ́kùnrin ẹ̀rọ mi létí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ lọ́kùnrin bá wa wíwẹ̀, ẹ parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Àyà náà sọ pé daraba Allahu masalan qaryatan amanati.
ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Ẹ bọ̀ o, ẹ máa gbọ́, ẹ bọ̀. Daraba Allahu masalan qaryatan kanat aminatan mutma'inna. Ẹdú ẹdú, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ni. Èmi Ọlọ́run mo fẹ́ ṣàpèjúwe fún yín pẹ̀lú ìlú kan, orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè yìí kánátì ọjẹ́ nìkan tó ṣe pé
آمنة مطمئنة.
Ẹgbọ́n kan, aminata mutma'inna. Ẹ o, ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
آمنة مطمئنة.
Orílẹ̀-èdè tí mo wí yìí, aminata mutma'inna, ó ti wà nù fọkànbalẹ̀ tí ń gbádùn, wọ́n jẹ tí wọ́n fẹ́, wọ́n mu tí wọ́n fẹ́. Èló lówó léèwé jọ náà? Àá ababugaribi kanat aminata mutma'inna.
ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
Ẹ máa gbọ́ Ọlọ́run. Ẹ dákun. Ẹ wo Ọlọ́run.
Àbọ̀ ọlọ́jẹ̀ ẹ wo Ọlọ́run ìlú náà. Aminata mutma'inna. Wọ́n ti gbádùn gbogbo nǹkan ni wọ́n ti jẹ́. Wọ́n ara sọ èlò, wọ́n ara sọ ọ̀pá jọ náà, wọ́n ara bàtà èlò lára bàtà jọ náà. Ọ̀rọ̀ tí ń sọ yìí 40 ọdún sẹ́yìn.
ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
Ọ̀rọ̀ 40 ọdún ní sọ fún yín ni. Èló lára jẹ́, èló ní gàrí, èló ní ìrẹsì, èló lẹ́wà, èló ní jéró, èló lọ́ka bàbà, èló ní mílíkì, èló ní gẹ́sà. Gẹ́sà yìí àwa jẹ́ débi pé ọ̀fẹ́ lè wùlérí wa. Bẹ́ẹ̀ bá tẹ̀ bàtán gẹ́sà ní ipò làyìlà ẹ jẹ́ wọ́n yóò ní sí pẹ̀lú gẹ́sà. Bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ ẹ lọ ra gẹ́sà, ẹ̀rọ mẹ́ta, ẹ̀rọ búrẹ́dì lọ́ngì gbẹ́ bá máa síbó ọmọ àgbọ̀ 4,200.
ضرب الله مثلا.
Ìjọba Nàìjíríà bẹ́ẹ̀ bá kúrè ẹ̀ lè jíire.
قرية كانت آمنة مطمئنة.
Afẹ́lẹ́kẹ́ oúnjẹ ọmọ sẹ́rẹ́láàkì nkankan ni ẹ láti ṣe tún bẹ̀ láyé. Àmọ́ àwọn èèyàn ọ̀rá mọ́, ó ti ní agbára àwọn èèyàn níra owó rẹ̀ ní òsè kọlu sẹ́rẹ́láàkì dáadáa ìdàdà alátùwà wọlé àtùwà wọ̀n àmú pépà táwọn àbúrò wa tí wọ́n fún un nípa àwọn àmú pépà àti já pépà àti bọ́bẹ̀ á ṣe agolo ó sì ní kíní síbì kan kùndù báyìí bẹ́ẹ̀ bá ti wọ́n ẹ̀ dànù pépà ẹ̀ ó sì máa dẹ́tí sékèsè káwọn alájà ti ń bọ̀ ọ̀wọ̀n ọ̀wọ̀n ọ̀tà ńkókó ó dùn kẹsàkó bàbá wà ní kíláàsì lè á ní A B C kíni wùlà mú toró dùn débi pé ìyáwó ní fọmọ ní sẹ́lá kìdí kòkó tọmọ kan wà bù mọ́ ní ẹ wo bí ẹ bà Nàìjíríà jẹ́ ní ìlú tí mo wí àṣẹ àmínátà mọ̀tìmọ̀ ẹ̀ẹ́nà wọ́n ti gbá àwa náà ní Nàìjíríà yìí náà ní Amẹ́ríkà òòrùn kan náà lájọ ń lò, London òjò kan náà lájọ ń lò, China atẹ́gùn kan náà lájọ ń lò, láìla báyìí ẹ̀rí ní atẹ́gùn kan náà lájọ ń lò.
يأتيها
Ọwọ́ ní yá àtìyá yá àtìyá yá àtìyá ìsìnkú wa lọ́gàdà min kulli makani.
يأتيها رزقها رغدا من كل مكان.
Ẹ jẹ̀mọ́ ẹ ní Allahu Akbar.
Allahu Akbar.
فكفرت بأنعم الله.
Yé wọ́n sì lò.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ẹ máa gbọ́ nǹkan ẹ̀yin tẹ́ jókòó lé. Àtẹ̀yà àti rizqu wa ragada min kulli makani. Èmi Ọlọ́run ìlú náà Nàìjíríà lọ́lọ́run rí báàsì.
يأتيها رزقها رغدا من كل مكان.
Yàtí yá rizqu wa ẹ̀yin ọ̀bá tá a ń ṣe ń tọrọ. Nígbà yìí rọrùn tá a ń ṣe ń tọrọ dà ń wí wọ́n ṣe ìnfọ́ọ̀mù bìtú òun la lò nílọrin tá a ń ṣe ń tọrọ. Ìlà ìlàlá ọ̀dàrà sórí ìlà àwọn mi ò bá gbogbo àwọn tó yẹ kó yìí kò sí ìtọ́ tá a ń ṣe ń tọrọ ní. Ń bá yín sọ̀rọ̀ 40 sẹ́yìn ni. Maurice Marina, ah baba Maurice Marina bíi bítu wọ́n ṣe tá a ń ṣe tá a ló lọrin tọrọ dáadáa ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n onígun 16 tọrọ igun 16 16. Ta ló ma tọrọ ní ìkọ́ náà wákàrí níbo? Ìjọ náà.
náà òun láyà tọ́lọ́run ó rí bá a sí ó sì dédé Nàìjíríà àti ìyá àti ìyá ìmú wa bá wọn.
رزقها
Jẹ wọn ìmú wọn.
رغدا
Èmi Ọlọ́run ìrọ̀rùn ni mo wá pé wọ́n sáré kí.
كل مكان.
Bí kúlì makari gbogbo àyè ni mo dé gbogbo ọ̀rọ̀ náà wá bá Nàìjíríà jọ náà. Gbọ̀ ya àwọn aláṣẹ wa lè rí wọn bá yí.
فكفرت بأنعم الله.
Àwọn aláṣẹ Nàìjíríà, àwọn tí wọ́n dé sí lọ́wọ́ láwọn tòsítòsí wọ̀nyí. Ìgbà gàwá wàláyé Nàìjíríà agbádùn. Ìgbàgbọ́ èròsì láìlá Nàìjíríà ń bẹ lálìjẹ́ náà. Ìgbà Múrítàlá ọmọ Rahama Nàìjíríà tó ń bẹ, aago Múrítàlá ń bẹ, ẹran Múrítàlá ń bẹ, adìyẹ Múrítàlá ń bẹ, dàyìlà aṣọ Múrítàlá ń bẹ, èló ni kọ̀ọ̀kan rárá ń yọ náà. Àṣeyà àti ìyá rìzíkùwà rọ́gàdà min kulli makani.
يأتيها رزقها رغدا من كل مكان.
Màálù lóde o.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Àtọ̀sẹ́ lè ṣe rántí ayé yìí, Ọlọ́run wa mú wa bá mo fẹ́ ké ní dáyámọ́ndì àmọ́ ọ̀sà lọ. Ìwà lọ rántí ẹ látàkìrà bá sì sàjà látàkìrà rárá káná ti bẹ̀rẹ̀ o. Èyí sì wá bẹ̀rù tí mo kọ lọ́wọ́. Ẹ wo Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà bá di ó márùwá, wọ́n wá ya wèrè kabẹ̀ irúgbọ́n ọmọ márùwá mi tó kiri sí àyè tòun ti bẹ́ẹ̀ wèrè ni àti ba mọ́tò mọ́tò jẹ́ wọn wọ́ọ̀rì. Àní wọ́n ní wọ́n máa bira wọn pé sàká bọ́mbà mélòó lọ yọ lónìí, ọkọ̀ ọlọ́kọ̀ wọ́n wá lẹ́bi iṣẹ́ dà. Bàbá yọ wọ fi olú bàbá dáadáa, bàbá yọ wọ kápúayà èèyàn rẹ iléeṣẹ́ tán ní Kwara State. Kóòkì òun palẹ̀ mọ́ ọ̀nà wa dà táwọn ọmọ òfin ní ìyá ìyá kúyà ẹ̀rọ àwọn máa tẹ̀ ká àbáyé. Omi tẹ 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 ó sì ń gba 50 million, omi tẹ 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 ó sì ń gba 500 billion. Wọ́n máa lọ ra jet, yọ ra plane tiẹ̀. Kí ló fà àìsíṣẹ́ ni? Ìjọba Nàìjíríà bẹ́ẹ̀ bá dá iṣẹ́ tó ní àlùbáríkà lẹ̀, kí ló kan àwọn èèyàn pẹ̀lú wọn gun ọ̀kadà? Kí ló kan àwọn ìyá wa pẹ̀lú ọ̀kadà? Àìsíṣẹ́ kò sì fẹ́ jalè. Àwọn kan tó wá bẹ́ẹ̀ náà àwọn ọlọ́kadà, àwọn ni wọ́n ba àwọn ọlọ́kadà gidi jẹ́. Wọ́n ní wọ́n ti fi kíní kan ra kíní sí tiwọn. Òun jòkó dé tiẹ̀ bá ọ dàbọ̀. Wọ́n ní wọ́n bẹ láàrin wọn. Wọ́n ní kọ́dà bẹ nínú mọ́rúwá. Wọ́n sọ bẹ́ẹ̀. Ṣé àdìgbò ń gbé wọ́n ní? Ń bọ̀ adélé tó wọ́n mọ̀ pé Buhari ní.
ضرب الله مثلا.
Bàbá ní masala ó ti wí nǹkan mi. Àti daraba Allahu masala.
ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Ẹ̀kọ́ gbóná èló la ń da ìyá sì mi lẹ́nu ọ̀nà balùwẹ̀ ajígbòmí ìyá sì mi là ń pè wọ́n Ọlọ́run fi ìyá náà sálẹ̀ jẹ́ náà.
Àmín.
Àwọn ní wọ́n rò kọ́ gbóná lẹ́nu èló là ń rẹ̀ kọ́ jọ náà ìgbà kan wọ́n fẹ́ tó mẹ́fà èló là ń mú lọ́wọ́ àáfù yóò sì kí ẹ̀rẹ́ kan ti sìn ní ọ̀fẹ́lẹ́ ojú etí lọ bí kókó náà ní wọn àmọ́ tí wọ́n èrò yóò ṣe sọ̀rọ̀. Ẹlẹ́pẹ̀ wo Nàìjíríà omi tí Nàìjíríà dé níjọ́ wọn náà lórílẹ̀‐èdè Nàìjíríà bàbá dá tuwo Gbẹ̀gì ó kì í ní bá wa lọ bí kódà bí wọ́n ṣe pé aago 1 ọ̀sán náà wọ́n ta dúdú wọn dájọ́ náà, gbẹ̀gì ò ní sàn. Nísìn wọ́n kọ́kọ́ ṣe láàárọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá tètè lọ nìkan bí ọwọ́ aago 8, ẹ̀ jẹ̀jẹ̀ kújẹ yóò fẹ́ pa ẹ gbẹ̀gì yóò fẹ́ pa kọ́lọ́dà. Wọ́n ti fi omi sí dáadáa yọ̀sẹ̀ bẹ́ẹ̀ ni gbẹ̀gì pọ́n ní téèpù ọ̀hàn bẹ́ẹ̀ gbẹ̀gì yóò wá sẹ́fù. Kí ló fà á? Ẹ̀yin aláṣẹ Nàìjíríà, ẹ̀yin lẹ́jìyà rẹ̀ wájú Ọlọ́run. Ẹ̀ẹ́dọ́mọ Nàìjíríà ọ̀jẹ̀ tó dáa, ẹ̀ẹ́dọ́mọ Nàìjíríà ọgbáyé tó dáa, ẹ̀ẹ́dọ́mọ Nàìjíríà ọgbó pẹ̀lú rọrùn. Ẹ̀ pa ọmọ Nàìjíríà lẹ́kùn, ẹ̀ sọ gbogbo ọmọ Nàìjíríà ló lè. Ńgbà tí ẹnìkan ń ṣiṣẹ́ fáá, ọ̀kàwé náà kò tó wá ríṣẹ́. Agbọ́tọ̀ ẹni tí ń ṣiṣẹ́ tẹ̀ fún lówó oṣù, ẹni tó tún wá kàwé náà tán tí ò wá ríṣẹ́, èèyàn jáde ìwé, bàbá sí wàhálà, ìyá sí wàhálà, ọdún 15 ló tún wá fi jáde tí ò ríṣẹ́. Ọwọ́ lọ wá ta sí kan tí ń wà. Gbogbo orúkọ wa bẹ́ẹ̀ ń patí tẹ̀yìn ṣe tẹ́ ẹ fi páálí gbé owó wá. Bẹ́ẹ̀ náà wọ́n ti rò pé yẹ́s, bàbá wa wà bọ̀ náà ni owó wọn náà yìí kẹ. Àwọn kan ní wọ́n bí wọn dá jù bá lọ, wọ́n á lọ wá bọ̀. Ẹ̀yin lẹ dá lẹ̀, aláṣẹ Nàìjíríà, gbogbo yàkuyà tọmọ Nàìjíríà yà, ẹ̀yin aláṣẹ Nàìjíríà lẹ dá lẹ̀, ẹ̀yin Ọlọ́run ó bi.
وما فضل الأرجاء إلا رجالها.
Àmọ́ kúrì Nàìjíríà, kúrì ẹ̀yin tẹ ẹgbẹ́ Nàìjíríà dání kò yí ọmọ Nàìjíríà. Ẹ̀ṣẹ̀ wo gan làwọn ọmọ Nàìjíríà ṣẹ̀ yẹn lórí Nàìjíríà gan? Ẹ̀jẹ̀ àbímọ kí lẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ yìí gan?
وما فضل الأرجاء إلا رجالها.
Bàbá ọ̀rẹ́ mi, ẹ̀ṣẹ̀ wo lọ́mọ Nàìjíríà wá ṣẹ̀ àwọn aláṣẹ Nàìjíríà tó báyìí tẹ́ ẹ máa fi fìyà jẹ ọmọ Nàìjíríà tó báyìí? Ara wa ní ọmọ Nàìjíríà tó báyìí. Bẹ́ẹ̀ bá rẹ̀ mi kò sí tí ó jẹ́ nílé, òun sì ní ọmọ bíi márùn, yóò wá fa gálọ́ọ̀nù dání. Ọgbọ́n táwọn yẹn tó lórí sọ̀rọ̀ gálọ́ọ̀nù 5 litre. Tọ́ba ti di pé ẹ kalẹ̀, ẹ dákun, ń lọ, ìyàwó mi ni wọ́n ní rọbí, òun náà ní epo tánú mọ́sínì ìkọ́ra yẹn ní kankan lọ́wọ́ kí n sá tiẹ̀ lọ́wọ́ àlàáfíà rẹ̀. Ẹ àánú wàá sẹ̀ pé à ẹ lọ́sibítù ọ̀dà ẹgbà 200, eléyìí ó gbé gbà 100, eléyìí ó gbé yóò rú tó fẹ́ fi ra gàrí káwọn ọmọ yóò tún máa lọ. Ẹlòmíì ọgbọ́n lòun dá epo ọ̀tánú mọ́sínì o, wọ́n wá ń tì báyìí. Tọ́ba wá báyìí ẹ gbàlẹ́ lẹ́yìn ẹ̀dá. Bàbá kan báyìí mi àti ọ̀rẹ́ mi kan níwájú Kwara Hotel, mo lọ ra ọṣẹ ìwé wọn á ju èmi àtọ̀rẹ́ mi abá dúró, òun gbé jíìpù tiẹ̀ síwájú, mo gbé pàǹgùrù tèmi náà ètì wájú báyìí. Àwa fẹ́yìn mọ́tò tèmi la wá fẹ́yìn tì, àwa ń sọ̀rọ̀ ọjọ́ nìkan tá a jọ kéwù, àwa ń sọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ máa gbọ́ ara ní ọmọ Nàìjíríà gan. Bàbá kan sì dé, ó sì dúró wájú wa, bàtà àdìpá gbalagbà ni àwa kí wọn dáadáa ẹ̀rọ ẹ̀sà àti bó àbọ̀fẹ́ béèrè yìí ọ̀nà. Bàbá kọ́kọ́ yọ kẹ́nẹ́kùnú náílọ́nù, ó tú yìí, ó tún fa, ó tún yọ, ó tún tú yìí. Èmi àtọ̀rẹ́ mi abádákẹ́ àwọn àwọn kékeré abẹ́ ṣẹlẹ̀ àṣé rìsíìtì bàbá fẹ́ fi hàn wá. Ọwọ́ àtúntàn gbà tó kàn ìjọ yọ, ọwọ́ àtú rìsíìtì nífẹ̀ẹ́ tóbi mẹ́ẹ̀ẹ́dógún. Ẹ dákun, àwa wúwo náà sọ̀tún, àwa sọ́sì sẹ́ẹ̀rí èmi ní owó lọ́wọ́ àmọ́ kì í fowó ẹyọ, èmi ò sì lè gbé sàárà mo fẹ́ ṣe àtàwà àwa nítọ̀. Ọlọ́run ó jẹ́ kí ẹ̀rí gbà. Ọ̀rẹ́ mi ní àbọ̀lúwẹ̀ yòókù náà ní ó kàn jáde gbà mo ní kí n kó wá pàdé mi. Ẹ sẹ́wọ̀n pé kí bàbá wọn máa lọ. Bàbá ń ká rìsíìtì nù, ẹ máa wò wọ́n lọ ó tiẹ̀ màmá tó yẹ kó máa sórí fún gan. Kéèyàn gbé ọkọ̀ jẹjẹjẹjẹ kalẹ̀ báyìí kẹ́kẹ́ lówó tẹ́ rí. Mo sì gbé ẹ̀rí láti fi àtàpàpọ̀ ẹsẹ̀ rí báyìí pé ọlọ́pàá ìwọ ti pè àwa ni Ramoni Rasaki.
أين مفرنا؟
Tó wí túnra rẹ sí.
أين مفرنا؟
Mo ní àwa ni gómìnà ni ebe nọ̀nà gọ́ọ̀mẹ̀ntì àwọn sínú.
سياستنا بانسا.
Àti siyasatuna bansa, ẹ̀yin náà wí bẹ́ẹ̀, siyasatuna Ẹ̀yin òṣèlú wa, ẹ̀yin aláṣẹ Nàìjíríà, òṣèlú tẹ̀ ń ṣe báńsà báńsà, ẹ̀yin gan tẹ̀ ń ṣe òṣèlú ọ̀hún báńsà, tí àmàlù yín báńsà, gómìnà yín báńsà, ẹ̀yin bàbá lọ́hùn lọ́hùn lọ́hùn, bàbá arúgbó báńsà, igbákejì rẹ ní báńsà, gbogbo ẹ̀yin kọmíṣánná báńsà, gbogbo ẹ̀yin ọ̀nàrẹ́bù báńsà, gbogbo ẹ̀yin mínísítà báńsà, chairman local government báńsà, ẹ̀yin kánsẹ́lọ̀ yìí kankan ò sí ẹ̀yin rárá, kí lè rí tẹ́lẹ̀.
أين مفرنا؟ سياستنا بانسا.
Àbọ̀ lọ́jẹ̀.
أكرمك الله.
Ìtura pè ní síyáàsà, síyáàsà, politics. Nínú Lárúbáwá táwa kéwù tiwa táwa kéwù, síyáàsà òun lẹ́yìn pè ní politics. Òṣèlú wa tá a ṣe Nàìjíríà bá ń sá ni àpò ara wọn nìkan ni wọ́n réèkì owó sí. Ẹnìkan ṣèyàwó Kánò, ó ṣèyàwó yẹn tán kejì bí ìjà àrùn làwádé Kánò. Jàmá, wọ́n ròyìn, wọ́n bàtà owó nígbà tí yẹn ha laptop níbi ìyàwó. Ah, láyìí, ẹ wo owó Nàìjíríà jàmá. Gbogbo àwọn àdájì tó wá wá bí ìyàwó, airport wá kún, plane tí kálukú gbé wá bẹ́lẹ̀ lẹ́ báyìí, wọ́n ṣáta plane wá ní. Yìí táwa ń ṣe tiwa ta tó sí àbí dọ́sìn mélòó kan, ọlọ́njẹ́ ọdẹ àfúnyà bọ́bà lù tínú wa ń dùn. Tó mú pé kó fún mi o, kó fún mi o, iṣẹ́ tó ti ń ṣe látẹ̀sí kó fún mi o. Èrì tọ̀hún náà sì dàrú yìí sì náwó. Tọ́jọ́ da fún yàrá bàálù fún yàrá kọ́lé gbogbo ìlú sí ọlọ́mọ́kà. Àṣẹ ìkẹ́jú nǹkan lọ. Ibẹ̀ ńlọrin ní ìná. Wọ́n pe họ́ọ̀lù kan ní Akasanta. Àpọ̀ ọba láyà ó lè gbà á. Àwọn tó rówó wa gómìnà wọn lò bẹ̀. Owó tó tó àbá owó tó tó yàn án máa gbé lágbájá Ọlọ́run kẹlẹ́ àdúgbò wá yàn yín náà wọ́n fi gba họ́ọ̀lù. Kò síbẹ̀ tí lè kúrú ẹ̀ tó orú òní mú yín. Bẹ́ẹ̀ mo ti lọ ṣe wá sí Sínétọ̀ Àjàdí Mọ́kànjúọlá, ọmọ rẹ̀ nílọrí ọkọ, èmi mo lọ sí wá sí fún sínétọ̀. Tó yẹ pé tá a bá ń ké bò mí mọ́mọ́ làágùn ni yìí sì ń tutù yìí. Ẹ wà àwọn aláṣẹ Nàìjíríà, irú owó tí wọ́n fi gbàbẹ̀ wọn jẹ́ tí wọ́n fi ṣe ọ̀nà àdúgbò wọn, ṣé kò ní sọ́lì? Àbálẹ̀ àyìnà màfárúnà, ibo la fẹ́ ságbà Nàìjíríà, ibo la fẹ́ lọ, àníbi a lè lọ, kò síṣẹ́, kò sówó, kò sóúnjẹ.
سياستنا بانسا.
Bánsá ló ṣèlú tó ń ṣe lé alẹ́ rí.
أمراؤنا قد نسوا الله.
Àwọn aláṣẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́ńtàṣùlá, wọ́n ti gbàgbé Ọlọ́run, wọn ò rántí Ọlọ́run mọ́.
ونسوا يوم الجزاء.
Wọ́n náà sì yawmal jazaa, wọ́n sì gbàgbé ọjọ́ ẹ̀san pé ẹ̀san mọ̀ bẹ́ẹ̀. Thumma latus'alunna yawma'idhin 'anin na'imi. Ẹ wo Kùránù.
ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لتسألن يومئذ عن النعيم.
Àti ẹ thumma latarawunnaha aynal yaqin, ó fò kan. Thumma latus'alunna yawma'idhin 'anin na'imi. Gbogbo owó tẹ̀ ń kó ni, gbogbo lẹ́jànjà tẹ̀ ń kọ́ ni, yọ da oró ni. Àmọ́ yóò náwó wọn nà nà pa. Ẹ̀ẹ́dì kan tó kó pamọ́ tówó sì bàjẹ́, owó wa bù, àtọwọ́ ìlú èbó, àtọwọ́ Nàìjíríà. Ẹ wá lọ wo ẹbí ẹ̀ dáadáa o, àwọn tára ní bẹ̀bẹ̀. Ẹ wá yẹ tẹ́ ẹ láwọn ọlọ́pàá, ọlọ́njọ́ dá fáwọn ọlọ́pàá wa.
Àwọn náà yà pínra wọn. Ẹ̀yìn kẹ́ dúró mòrò. Ọlọ́njẹ́ ata. Àwọn kan lọ dúró ní gbólótú tẹ̀lé mòrò Jamiu. Ẹ̀yin lẹ̀ ń kó búlọ́ọ̀kù lọ́nà bẹ̀. Lámbà ẹ̀yin kẹ́ dúró bẹ̀. Báwa a máa kò sí pé ah tí bá a kan wọ̀ kẹ́ bẹ̀ wọ́n nísìnyí. Wọ́n á da yín dúró. Bí wọ́n bá wá ń pé the paper is lọ́kàn wá pẹ̀lú pépà. Owó dáa. Nígbà tẹ́ tí wọ́n ń jẹ ọlọ́pàá lówó oṣù. Ah, àwọn tíṣà tó kọ́ wa, tíṣà tó kọ́ yín tẹ́ fi di sínétọ̀, tíṣà tó kọ́ yín tẹ́ fi di ọ̀nàrẹ́bù, tíṣà tó kọ́ yín tẹ́ fi di gọ́fúnà, tíṣà tó kọ́ tó fi di dẹ́pútì gọ́fúnà. La ilaha illallah. Ẹ̀ sì gbọ́ ẹ̀yin wò mọ́ ẹ̀ rántí Ọlọ́run. Ẹ̀ wá, ẹ̀ wá.
ذكره وفعاله.
Sórí tó bá kékeré òun bọ́nu ohun rẹ̀ wà kẹ́.
وما المرء إلا ذكره وفعاله.
La ilaha.
وكل مقام غيرهن أكير.
Yẹ̀yẹ́ yín gbogbo aláṣẹ Nàìjíríà sí ọ̀hún.
ذكره وفعاله.
Ìsáyé Gàwánù Kírísítẹ́nì ni ńbẹ̀láyé lónìí ńlọgbèsè ayé tó dùn. Ọ̀kan tó wá ń bẹ bí àwọn bí Gàwánù ti rí ni tó darí Nàìjíríà pẹ̀lú dáadáa. Ọ̀kan náà tó wá ń bẹ òun náà darí Nàìjíríà, òun bẹ̀ ń bẹ̀ nísìn wọ́n ń gbé òun bí à ń gbé síà.
وما المرء إلا ذكره وفعاله.
Ayé Gàwánù akàwé bó ti wù wá bẹ́ẹ̀ bá jáde ìwé jọ náà ó rí sẹ́ kíá wọ́n sì fi báyìí fọ́ sàlù wọ́n sì fi tiẹ̀ ọ́ di.
وما المرء إلا ذكره وفعاله.
La ilaha illallah.
وكل مقام غير أكير.
Ẹ̀yin náà kùn sí.
وكل مقام غير أكير.
Àmọ́ ìyá wa ẹlòmíràn máa wọ́n yí padà. Àmọ́ jẹ́ ó délé àwọn kásẹ̀tì òsì àwọn kásẹ̀tì òfò tí mọ̀lẹ́kọ̀ máa ṣépè lẹ́ni tí ń gbọ́. Òun lọ́lọ́ kójọ lé tó kó sínú kíní yẹn sẹ́ẹ̀tì yóò gbé kalẹ̀. Àti òun bá ti ń gbọ́ báyìí ẹ̀ òun máa ń kàn. Nígbà tá a gbé kíní ń gbọ́ ẹ máa ní pírọ́blẹ́mù àwọn mọ̀lẹ́kọ̀ aláàbí.
وما المرء إلا ذكره وفعاله.
Ẹ ní sùn, ẹ ní sùn, ẹ ní sùn. Màláíkà ní àmín.
وما المرء إلا ذكره وفعاله.
Tó wọn ò tí ì yó, tó wọn ò tí ì yó, àwọn màláíkà ní tálíkì àmọ́ ọlọ́mọ èdè ò ní yó.
وما المرء إلا ذكره وفعاله.
Àtúgbọ́ kẹ́rẹ́ bọ̀ lọ́sàn yìí nígbà tá à ń darí wá sí bọ̀gọ́. Yálà yá yálà yá yálà yá ó sì tẹnu mọ́. Èmi náà yà ń mọ́ ní yálà yẹ.
وما المرء إلا ذكره وفعاله.
Ẹ̀hìn ẹ máa jẹ yín bẹ́ẹ̀ bá rí wí.
وما المرء إلا ذكره وفعاله. وكل مقام غير ناكر. وكل مقام غير ناكر.
Ẹ̀yin àgbàlagbà láyé gbogbo àwọn tá a kà á lẹ̀ ní àmọ̀gbádùn ayé ni ó de rí àwọn kan àwọn da Nàìjíríà débi ó dé bí wọ́n yọ sọ́tún ẹ̀rín ni eléyìí náà ni wọ́n bí wọ́n yọ sósì ẹ̀rín ni eléyìí náà ni wọ́n ẹ̀rín yìí ni wọ́n fi ba Nàìjíríà dé débi ó dé lónìí ẹ̀rín yìí ni.
وكل مقام غير أكير.
Ẹ wá kú fìrìfìrìkì pẹ̀lú agbára pẹ̀lú fìlà bí ooru àgbo ọmọ. Ẹ wà sagbádá ẹ kò táàsì sí. Ẹ sì mọ̀ wọn ara yìí tòun ti bẹ́ẹ̀ ti ṣe tọ́lọ́hún tẹ́ ẹ̀ ṣàánú mẹ̀kúnnù. Ànábì ṣàánú mẹ̀kúnnù ni gbogbo wàhálà nẹ́bì lórí mẹ̀kúnnù ni gbogbo fìtínà nẹ́bì lórí mẹ̀kúnnù ni. Ẹ dákun ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Mo ṣe bẹ́ẹ̀ wí dáadáa ni.
Sallallahu alayhi wa sallam. Ala ayyuha المصيبة والأجر لتغفر ذنبي سالف أنقض الزهر. عليك بكذار صلاة موصبا على أحمد العادل البشير الورى ترى. وقد صح أن الله جل جلاله
Má wọrí, à ń lọ kàrẹ́.
يصلي على من صلى مرة عشرا.
Ẹ kù sí i.
يصلي على من صلى مرة عشرا.
Àbọ̀ lọ́jẹ̀ sórí ó wà sí àgbáyé.
رحمه الله.
Inú gbogbo àfa, èmi ò sọ pé àfi lẹ́yìn àfa rẹ̀, lẹ́yìn àfa àfa rẹ̀, lẹ́yìn babalágége, lẹ́yìn àwọn àgbààgbà àfa wọn àtàwọn tó tún jágbàgbà àfa fún wọn, baba aléèlá, baba wa lùmọ́tà, gbogbo àwọn tá a kà á lẹ̀ wọn, baba wa gbárí gidi ma, gbogbo àwọn tó sájà àfa lẹ́yìn wọn, ẹni ọkọ ayédèkọ́ tó tún wà sí àgbáyé sí.
وقد صح.
Tó o bá gbọ́ wà sí wà sí àgbáyé, tó o bá fi kú, tó o gbọ́ dáadáa, bóyá bí ìyàwó lọ lọ ọwọ́ agbọ́ tí ìyàwó tó ṣe, o ò fi kú, o ò sì dínkù, wàláhì mo mọ̀ pé ẹ́ àfa yìí mọ̀ kí o ga o.
وكم أصلحت يا عبد الرحيم.
Ọlọ́wọ́ bá kẹ́, wàláhì ọlọ́wọ́ kẹ́ àfa.
جزاك الله oníwàásí àgbáyé.
Ẹlẹ́pẹ̀ẹ́ wíwẹ̀.
جزاك الله oníwàásí àgbáyé. شيخنا فطن تكي.
Owó jáde.
هو المنتيك oníwàásí àgbáyé.
Àbá mi ní kí wúdà.
هو المنتيك oníwàásí. لقد دفن الكلام والملح قومي والنهرار oníwàásí àgbáyé.
Ọlọ́run bá kẹ́ àfa.
والنهرار oníwàásí àgbáyé.
Ajẹ́kọ̀ọ́ mi pọ̀ níjọ́ tá à ń sin àfa mi lọ́wọ́. Mo fọkọ̀ bu ẹnìkan lásìkò ọmọlúwàbí èèyàn ni. Ọ̀dà kẹfà ewu wọ́n ti ń gbé oníwàásí àgbáyé sínú sàárè, kò bá wa gbé, kò bá wa sì kan ẹwù pé ìjọba yìí omi wa ń bọ́ lójú ẹ̀. Mo wá fà wá, mo ní ẹ má wọrí, mo ló kọ́ rẹ̀ ò ní parí láyé.
لقد دفن الكلام.
Ó ní ìmọ̀ tọ́pọ̀ àwọn lẹ́kùn. Òun wò pé la ilaha illallah, gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ lọ́rọ̀ tó kúlò, wọ́n sì rí mọ́lẹ̀, wọ́n rí mọ́lẹ̀ náà.
لقد دفن الكلام والملح قومي.
Ọlọ́wọ́ kí oníwàásí.
والنهرار oníwàásí àgbáyé. والنهرار oníwàásí àgbáyé.
Afẹ́ lọ́wọ́sí afa dáadáa, afẹ́ lọ́wọ́sí. Ọmọ tó wá pè àwọn aláàjì, ọmọ kékeré ni ní ṣe wòlíì mọ́.
La ilaha illallah.
Wọn lọ fẹ́ kó wá sí àgbáyé wá sí wá sí. A sì darí ilé kí mo ní akaramakala, èmi náà mo sì wà pẹ̀lú wọn nù yàrá, èmi mo ní access tí kì í wọ yàrá. Mo wá wà lọ́dọ̀ wọn nù yàrá, mo ní akaramakala, ẹ sùn díẹ̀ látàárọ̀, ẹ sùn, tẹ bá sùn á wà jí tó bá di nǹkan bí aago 5:30, gbogbo yóò ti ṣe dáadáa tá lọ́wọ́. Wọ́n ní "Bàbá ní a sùn nísìnyí sáà ní bọ́mọ yìí nú jẹ́ ọmọ tí ń ṣe wàlí má."
Àgbáyé Shaykhana adabu wa ilmu.
Wàláhì bó ti jẹ́ gan.
Jazaka Allahu oníwàásí àgbáyé. Jazaka Allahu oníwàásí àgbáyé.
Ajẹ́tùmọ̀bí, àbá ajẹ́tùmọ̀bí, àfa mi lọ Mọ́kà.
Allah.
Wọ́n kọ́kọ́ lọ dágbére wọ́n làjẹ́ àgbà. Wọ́n lọ Mọ́kà, wọ́n wá dé, wọ́n tún bọ̀, wọ́n èdè lọlé wọn. Gbogbo àjì tí wọ́n lọ, gbogbo múra tó bá lọ láyé láfa rẹ̀, bí bá ti ń bọ̀ tààrà ń bọ̀ lọ́dọ̀ àfa rẹ̀, wọ́n lè lu wákàtí 3 lẹ́yìn ọ̀sẹ̀sẹ̀ darí Mọ́kà.
Èmi lọ ájì tèmi ní 1992 àkọ́kọ́ tí kò lọ dé. Nígbà tá a dé airport lẹ́kọ̀ọ́, mo tú báàgì mi, ọ̀gbọ́ owó mi rà á sábàkà nù. Mo ti gẹ, mo sì kọ́ bí wọ́n ti gẹ̀, mo ti fomi wọ́n, mo ti tì sínú dára, mo ti ṣe kòtò, mo wá dé kan yá yìí. Ẹ̀ ń dé lọ rí.
Àgbáyé Sheikhana Fatonu Takiyo huwa dirigami oníwàásí àgbáyé.
Ẹ máa gbàgbà.
Huwa dirigami oníwàásí àgbáyé.
Àbájẹ́ tó mọ̀ bí èmi bá àwọn yẹn ti kí ni Àjàlá yọ̀gẹ́ sáláàjì ìsànbọ̀ tèmi inú mi dùn. Tí àpẹẹrẹ kí mi náà wọ́n lọ lé àwọn ajágbà wàláyé ó tún jọ márùn kí n tún délé àwọn ajágbà bàbá dọ́dọ̀ wọ́n mọ̀ wá kí wọ́n ní. Alájì pé ti ṣàdúrà fún wa náà ìwà wò kí láti ìjà èyí rò sínú ìjà àrùn lè níwọ̀n ti dé. Wọ́n lè ṣàdúrà fáwọn wọ́n sì ń bẹ lórí iṣẹ́ àwọn àti wọn. Ìwà ń ṣàdúrà bí ti ṣàdúrà lérò pé àwọn sì bí mo ṣẹ̀ṣẹ̀ dé ni Yẹ́mi ti dé láti ìjà àrùn tèmi. Màá ṣàdúrà táwọn ní bó ti ń bọ̀ náà ni ẹgbẹ́ kí mo ní mo ní bàbá báàgì mi mẹ́sàlẹ̀ ilé sọ fún ọ pé ó dìjà àrùn tí mo ti dé. Ilé sọ pé náà ó dìjà àrùn tí mo ti dé. Bó ti ń bọ̀ náà ni bí ti ń bọ̀ kára báàgì mi mẹ́sàlẹ̀ mo ní kí n kọ́kọ́ kí yín náà kí n tó mọ lọ bá barakallahu fik barakallahu ìwà rò sínú pé tí mo wá wá náà barakallahu Àmín tí mo wá wá náà.
Allah.
Mo dé sàlẹ̀ dé mo pàdé bàbá wa pọ̀ kájí ọlọ́mọta bá kẹ́ mọ́ wọ́n ní àwọn sì bá wọn sì tí wọ́n sọ̀rọ̀ ǹjẹ́ òun ni wọ́n dé.
Allah.
Mo ní mo wá wé ìgbà yìí mo ní Akaramakala ó lè jà kí ló wá wí fún bàbá mo ní bí n tẹ́ ń bọ̀ náà rí.
Allah. Kamalullahi akmalu kulla usri.
Bàbá wa lájẹ́ àgbà.
Walillahi al-kamalu wala mumarri.
Ajé tí mo bí a lọ lé. Àwọn Nàìjíríà lẹ́jọ́.
Kamalullahi akmalu kulla usri.
Ọlọ́wọ́ kẹ́ bàbá wa lájẹ́ àgbà táwọn tó kú wọn.
Walillahi al-kamalu wala samai.
Bàbá bẹ wá sí èmi ni bàbá máa gbogbo ọmọ kéwù. Èmi ni àwọn alájà gbọ́ pèpè kí n pèrún èyí tá a bá kírun èmi ni wọ́n pè kọ́dà bàbá tíráfù tírun bá tó mọ́lá Bukhari dà pèrún èmi ni wọ́n pè èmi ní ìsìn dáadáa kò ṣe yí wá sí àṣàrù yìí bàbá jòkó tí wọ́n retí àlàjá bàtà wọn tí wọ́n bá ti gbẹ̀yìn kó bí sí àbáyé wọ́n fẹ́ bírí ẹni kan.
Allah.
Mọ́lá Bukhari yóò dìde na afa kula ọ̀ya aliburuda èyí wá ń kí aliburuda jọ kan mọ́ wá débi yàrá yìí mi fil hawal usri yé ma asirata mi ní tàlámù. Mo tún wí kejì mo wá sí ẹlẹ́ẹ̀kejì ìrì wí dáadáa wọ́n kọ̀ rẹ́ tìmí fẹ́ tẹ́ mi wọ́n wá ní kí n máa bọ̀ wá. Tó gbọ́ kálukú rẹ́rìn èèyàn ló ṣe tó kẹ́ eré eré nǹkan sẹ́yìn bá. Wọ́n á déwájú wọ́n ní ta aliburuda dà wọ́n á mú wa wọ́n ní wo wọ́n á ní yálà yìí èyí tí mo mọ̀ wí mo wí mo ní èyí tí ń kọ́ lẹ́nu mo wá gbọ́ pé amsatu ojúlẹ̀ láàrin pọ́pílíkì.
Hamdan liman ja'ala al-kamala mukammala.
Nígbà mo rí pé mo ti mọ̀ tán. Nígbà mo rí pé iná kọ̀ lẹ́tì mi mo ti mọ̀ wá àti ìdíjọ́ kejì àyèdè ǹjẹ́ wọ́n pè mí pé ọ̀yá máa sàlẹ̀ búdà ń bọ̀ yànsà yànsà báyìí tí mo kí wọn báyìí dé mo lọ kí máìkì mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni mo wá bẹ̀rẹ̀ nígbà mo débi tí wọ́n kọ̀ lẹ́tì mi sí mo pààrẹ̀ ọbẹ̀ tẹ̀ mẹ́rin bàbá wa ní ọ̀wá lọ́wọ́ sàbá kí wọ́n ní a ti mọ̀ pọ̀ ọmọ ó ti tó.
Inna al-kamala yuhibbu mawlahu.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Inna al-kamala yuhibbu mawlahu wa huwa al-adibu. Wa huwa al-adibu.
Ẹlẹ́kọ̀ọ́ ni.
Mu'addabu al-udabai.
Ẹni ọba lẹ́kọ̀ọ́ bàbá alájà bọ̀ ètò kọ́ lẹ́kọ̀ọ́.
Inna al-kamala معلم الإخوان.
Wàláhì bó ti ní ọmọ yìí.
وهو الحكيم، وهو الحكيم العارف رباني.
Èmi ò ní fọ lówó mọ̀ wé.
وهو المميز جوهر الأزمان. يا ربنا زد رحمة لشيخنا
Tẹ́ra rẹ lọ.
مفتي Ìlọrin كوكب رضواني، مفتي Ìlọrin كوكب رضواني، روح من الله وريحان ورحمة
Ṣé kọ́ máa wí lọ?
على الذي بولي الله ذي الوتد، فذاك شيخ لدين الله جامعنا، فذاك شيخ كمال الدين سلم الدين.
Àfi ó tó.
شيخ الشيوخ، شيخ الشيوخ.
Allahu akbar. Ẹ lọ́kùnrin nígbà náà wà lọ́wọ́ sẹ́lẹ̀.
شيخ الشيوخ. نعم.
Sọ ma pé ẹgbẹ́ ọ̀gá rẹ lọ wà.
بارك الله. بارك الله.
Mo pè ọ́ gbọ́ ọ ní ẹrígbò lọ́nà ọ̀fun.
والشيخ آدم كنز العلم ذي القلم.
Èmi ò ní fún ọ ní kankan mọ́ yá yìí náà ni.
كذاك شيء كذاك جميع شيوخ الدين بلا عدد. عبد الرحيم أمين الله ذي كرم.
Ẹlẹ́kùnrin ní Allahu Akbar.
عبد الرحيم أمين الله ذي كرم. ووالديه بجاه المصطفى المهدي.
Ẹlẹ́kùnrin ní àmín. Àmín.
فذاك سلطان.
Alifatiha. Fatiha. Bàbá yọ̀ọ́ dà. Fatiha.
لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
Gbogbo ẹni tí ń tẹ̀lé mi yẹn yẹn láàmú akéwù mi. Ọlọ́run mo bẹ̀ ọ́ ni. Àfa mi tọrọ fún mi náà lọ́lọ́run fi gbà á. Mo fọlá gbogbo jàmọ́ yìí bẹ́ lọ́run fún yín, gbogbo yín lẹ́jẹ̀ yẹn.
اللهم آمين.
Ẹ sì ní láárí.
اللهم آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Bí ọba sẹ́yìn kò sé mi. Ṣé èmi náà ní máa ha ní sì máa tún bí ní ṣe bí wọ́n ti ń jẹ́ alátàárọ̀. Ọlọ́run fi akẹ́ra wa ni. Ó fi gbogbo akẹ́ra wa ni. Ó fi ìyàwó kẹ́ ọkọ, ó sì fọkọ kẹ́yàwó, ó fẹ́ ẹ̀gbọ́n kábùrò, ó fàbúrò kẹ́ ẹ̀gbọ́n. Bọ́ba nígbà náà èmi balógun ní sọ̀rọ̀, bọ́ba rẹ̀ tí ọjà balógun lé lérí. Èmi ọba mọ̀ pàṣẹ bẹ́ẹ̀ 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 nìkan bá gbọ́ tó ń bọ̀ tẹ́nìkan mọ̀ kọ́ ń bọ̀ kọ́ àbùkù kọ́ bá mi. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ ọ́ ni. Ọlá sùkúta wa yìí, ọlá pé yàrá ẹnì kọ̀ọ̀kan wá yàtọ̀ síra wọn, ọlá pé baba délé ní sí tá a jẹ ọ yàtọ̀ síra wọn, ọlá agbára Ọlọ́run tó fi ṣe báwọn tọ́lọ́run wá jẹyọ kan tiẹ̀ kọ̀ wá ní jẹ kò ní mu. Ọlọ́run sọ yín dé yẹn.
اللهم آمين.
Ẹ bá ké bẹ́sẹ̀ láyé náà tiẹ̀ náà fún wa.
بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك
Afẹ́ dìde, afẹ́ máa lọ lẹ́nu ẹ tẹ́ wọ yín jẹ̀ mọ́ abiọ́ ni Ọlọ́run mọ́jà sunkún kankan yìí lé.
آمين.
Mọ́jà jẹ́gun kan yẹn ràn.
آمين.
Mọ́jà wà kísà kan yẹn aṣọ.
آمين.
Mọ́jà kún ọgbẹ́yìn ẹ̀rín wa.
آمين.
Mọ́jà bànújẹ́ ọgbẹ́yìn ìdùnnú wa.
آمين.
Jẹ́ àgbáyé rọ̀.
آمين.
Jẹ́ àgbáyé ìfọ̀kànbalẹ̀.
آمين.
Mọ́jà ajáde lékú lọ́wọ́.
آمين.
Ọlọ́run mọ́jà ajẹni wọ́n wá pẹ̀lú aburú.
آمين.
Ọlọ́run má pa wá de kú.
آمين.
Mọ́jà wọn tọrọ kú fún wa gbẹ̀yìn Ọlọ́run.
آمين.
Fún alálàáfíà ara Ọlọ́run.
آمين.
Ẹ̀mí àlàáfíà wa yóò kún jẹ̀mí tá a lò láyé lọ.
آمين.
Ọlọ́run má fẹ́ rin wa bọ̀tá lẹ́nu.
آمين.
Abẹ́ọ́ ni Ọlọ́run mọ́jà lọ lẹ́kejì kálọ̀ ọ̀kẹ́lẹ̀ kó tó ní bùkátà wà bíyà. Ṣàánú ẹnì kọ̀ọ̀kan yín.
آمين.
Bá ń dẹ́nì kọ̀ọ̀kan yín lọ́lá.
آمين.
Bá ń fi yín lọ́kàn balẹ̀.
آمين.
Bá ń ṣe tẹ́ ń fẹ́ fún yín.
آمين.
Má fọmọ wa pa wá lẹ́kùn.
آمين.
Má fà wá náà pọmọ lẹ́kùn.
آمين.
Má fi àpamọ́ ìyàwó wa lẹ́kùn.
آمين.
Má fi ìyàwó wa pa wá lẹ́kùn.
آمين.
Gbogbo múndíá tí wáyé ilé yìí ni kọ́lọ̀ ń jẹ́ ẹ wò.
آمين.
Ọlọ́mọdé ẹ wọlé olé.
آمين.
Ilé tí ó gbóná mọ́ yín Ọlọ́run ò ní mú yín wọlé.
Allahumma amin.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo àpọ́ntí ń bẹ ní ẹ̀ ní sì gbé.
Àmín.
Ẹ̀ ní sì fẹ́.
Àmín.
Ẹ̀ ní sì yàn.
Àmín.
Ẹ̀ ní gbé egun eléegun.
Àmín.
Ẹ̀ ní fẹ́yàwó níyàwó.
Àmín.
Ìyàwó tí tásìkì yín ọ̀ràn ayé lọ́mú jẹ fẹ́.
Àmín.
Àwa títí wa ń bẹ lé wa tá à ń gbádùn wọn dákun ọlọ́mọ lé wọn jáde lọ́dẹ̀dẹ̀ wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Ìkẹ́tọ̀lá tó pé o.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Kọ̀lọ́bá dúrà ní mi oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá búrú rahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.